Ṣé ẹ mọ̀ wípé ẹ̀gbọ́n Ramon sọ pé èmi àtòun àti di ata àtojú tá a gbọ́dọ̀ fojú kanra wa? Eléyìí jẹ́ kí n máa bẹ̀rù láti fojú kàn wọ́n. Ọjọ́ tí mo wá rí yẹn, ẹ̀rù bà mí, torí mo ṣe bọ́ta báyìí ni mo rí wọn. A dẹ̀ ríra ojú wa sí méjì. Mo sáré gún ọmọ mi girigirigiri, mo sá. Wọ́n sá tẹ̀lé mi, wọ́n pè mí. Èmi ò dáhùn o, torí ẹ̀rù ń bà mí. Nígbà tí mo padà dáhùn, a sá padà jọ ń sọ̀rọ̀. Àwọn ló wá jẹ́ kó yé mi wípé Ramon ti kú o, AY náà ti kú. AY ti kú, Ramon ti kú, ikú ló pa á. Wọ́n ní ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ o. Mo bá ní ọmọ AY náà mo gbé dání, ọmọ AY bí ti báwo? Ah, mo ní ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ náà. Ó bá ní okay, kí n dúró sí ibi ẹ̀gbẹ́ kan bẹ́ẹ̀, kí àwọn káwọn wá padà lọ drop èmi àtọmọ mi, káwọn sáré lọ sínú hospital, káwọn lọ get ògùn táwọn fẹ́ get. Ah, mo bá ní okay, mo bá dúró. Nígbà tó ń dé, wọ́n ní káwọn lọ drop wa. Mo ní rárá, mi ì tẹ̀ fẹ́ kí anybody mọ ibi tí mò ń gbé, èmi nìkan pẹ̀lú ayé mi ni. Mo bá ní ah, kí ló wà ń bẹ́ẹ̀, kí ni kan? Mo ní rárá, mi ò fẹ́ wàhálà mọ́ ni. Àǹtí Ṣeun ó ṣáà bá mi sọ̀rọ̀. Mo ní okay, eatery kan wà nítòsí ìtòsí ọ̀dọ̀ mi, bóyá kẹ́ ẹ wá lọ, ká lọ síbẹ̀, ká lọ sọ̀rọ̀ ńbẹ̀. Dàtò dé adé eatery yẹn, ó ti ṣe dáadáa, ó ti ń kọ́ ọmọ mi, "Ah, my baby, ah, ọmọ wa náà ò bá ti tó báyìí o, ọmọ ò bá ti ṣe kíní kan báyìí o." Mi ò dá lóhùn nítorí wípé nígbà tó yẹ kó trust mi, kò trust mi. Ó wá ní bàtà dé eatery yẹn, ló bá dọ̀bálẹ̀, ló bá ní, "Ah, òun ti ṣẹ̀ ẹ́." Mo ní, "Kí lẹ ṣe fún mi?" Ó ní gbogbo ọ̀rọ̀ tí ò yé òun, ó ló ti yé òun. Ó ní Rahman sick sickness kan. Ah, ó ní kì í ṣe kékeré. Ó ní ara Rahman, ó ní ara ẹ̀ ò yá, ó sick gan. Ó ní sí sickness ẹ̀ ló wá pa? Ó ní rárá o. Wọ́n ní àwọn tẹ̀lé ó máa sick ni. Odidi ọdún kan wọ́n bá gbé tọ́, wọ́n bá gbé gbẹ̀ ni. Ó ní kò síbi tí wọ́n dé, wọ́n rí nǹkan tó ṣe Rahman. Ó ní bẹ̀rẹ̀ tí wàá jẹ́ ni Rahman tí wàá jẹ́wọ́. Ìjọ́ kan ni Rahman ránṣẹ́ sí òun, ìyá Rahman ránṣẹ́ sí òun. Ìgbà tó ránṣẹ́ sí òun, tóun ṣáà dé àti òun ti bá àáfàá lórí ìjókòó, kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣáà bẹ̀rẹ̀ sí ń bẹ̀ òun, kinní kan, ìgbà kan, bọ́n ṣe yí èpè tẹ̀sẹ́jọ́ kìíní àná tó ṣe yí lé ẹ lórí tí wọ́n ṣáà sọ everything. Ah, òun dorí kodò ńjọ́ náà wípé irú ẹbí wo lòun wá kóra wọn sí? Ah, òun ò dẹ̀ cause kìíní fúnra òun. Ó ní àmọ́ kò sí nǹkan tóun fẹ́ ṣe sí i. Òun ṣáà lóun dáríjì, kára ẹ̀ yá àbí ká má lóun lòun pa. Òun ṣáà lóun dáríjì, òun ṣáà lọ. Wọ́n ní kò kú o, ara ẹ̀ wá wà òkè. Lẹ́yìn ìgbà yẹn, ó lọ ọmọ kan tí Ramon fún lóyún. Ọmọ tí Ramon fún lóyún yìí, ìyàwó àwọn cultist ni. Wọ́n ṣàpàyàn pé Ramon ló fọmọ yẹn lóyún. Ó wá ní ọ̀rẹ́ Ramon kan tó ń jẹ́ AY. Mo ní mo mọ̀. Òun ò mọ̀ pé òun àti Ramon ti jọ níjà sínú. Mo ní AY ni. Mo wá explain bí nǹkan tó ṣẹlẹ̀ láàrin AY àti Ramon, bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀. Ó ní ó sọ ọ̀rọ̀ AY náà mọ́rọ̀ fóun tó dẹ̀ fi bẹ òun. Ó ní, mo ní AY yẹn gangan ni pé ọ̀rọ̀ mi náà ni wọ́n jọ ń jà sí. Ó ní okay. Ó ní nígbà tó yẹn wá ṣèwádìí tó wá lọ mú ẹjọ́ Ramon sínú inú ẹgbẹ́ wọn. AY náà wá dé pé ó ti ṣẹ̀wọ̀n náà rí. Wọ́n ní AY tí wá gbé ẹgbẹ́ yẹn lérí débi pé ó ti gbé lérí débi pé anything anything ó ti gbé lérí. Wọ́n ní so pé ó ti ṣẹ̀wọ̀n náà rí. Wọ́n nígbà tó máa délé, tó máa délé ibẹ̀, wọ́n bá gẹ̀ yẹn bẹ̀, wọ́n bá Ramon lé tó jọ ń gbé, wọ́n àti Ramon jọ ń gbé. Wọ́n mú Ramon, wọ́n pa á, wọ́n mú orí ẹ̀, wọ́n gbé lọ, wọ́n fara ẹ̀ yòókù sílẹ̀, wọ́n gé orí ẹ̀, wọ́n gbé lọ. Gẹ́ yẹn wọ́n nà, wọ́n na gẹ́ yẹn, wọ́n dẹ̀ fẹ́ pa gẹ́ yẹn, bọ́ ọmọ gẹ́ yẹn ò kú tán. Wọ́n ní gẹ́ yẹn tí ò kú tán yẹn, nígbà tí ara ẹ̀ wá wà òkè ló wá sọ pé àwọn báyìí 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 ni ẹni tóun ti fẹ́ rí kíní kan. Nígbà tí sáà máa trace gbogbo ọ̀rọ̀ yẹn ṣá, wọ́n ṣàpàyà wá sórí AY. Wọ́n lọ mú AY, wọ́n mú gbogbo àwọn cultist yẹn, wọ́n mú wọn lọ. Wọ́n nígbà tí wọ́n dé, tó dé police station, àwọn tó lọ kó wọn bí àwọn SARS àbí nǹkan, nígbà tó ilẹ̀ máa fi mọ́, àwọn yẹn ló pa àwọn cultist yẹn, pé AY náà wà nínú àwọn tí wọ́n pa. Wọn ò sì kó wọn lọ sí kóòtù police station yẹn. Wọ́n ní pé àwọn tó wọ́n ti máa ń terrorize gbogbo àdúgbò jù àbí nǹkan, wọ́n wá pa AY wà nínú àwọn tí wọ́n pa. Wọ́n ní bí wọ́n ṣe pa nìyẹn. Mo ní ẹ́ AY ó kò dá ṣe nǹkan tó lóun fẹ́ ṣe. Ó ní kí ló lóun fẹ́ ṣe? Ó sọ fún mi pé òun lòún máa pa Ramon. Orí ẹ̀ tán wá gbé lọ, wọ́n ní wọn ò rórí Ramon o. Wọ́n ní kùtẹ́ ara ẹ̀ yòókù báwọn ṣe sí nìyẹn. Wọ́n ní gẹ́ẹ̀tì wọn náà yẹn gan, oyún inú ẹ̀ ó padà jábọ́. So Ramon kò kú gbé bẹ́ẹ̀. Wọ́n ní síbi tó sọ fún wọn pé AY lọ́mọ lọ́dọ̀ mi. Ah, Mo ní sọ ṣe sọ ni. Èmi ò sọ anybody pé AY lọ́mọ lọ́dọ̀ mi o. Mo ní anybody kò mọ̀ pé mo ti bímọ. Ó bá ní ẹ̀ẹ́n, anybody ò mọ̀ pé ó ti bímọ. Mo ní ti mọ̀. Ó ní ìyá AY ńkọ́? Mo ní wọn mọ̀ pé mo ti bímọ, wọn mọ̀ pé mo bímọ, wọn mọ̀ pé mo lóyún. Mo ní èmi náà sá kúrò nílé ni. Ìgbà tí AY fẹ́ máa, ó kò fẹ́ anybody pẹ̀lú mi. Tó bá rí yàn, á lóun máa pa. Ọkùnrin tá jọ ṣe introduction, ó lóun máa pa. Ó ní mo dẹ̀ sá kúrò nílé. Èmi kò mọ̀ pé mo ti lóyún, ìgbà mo dé mo rí pé mo ti lóyún. Ah, Ọlọ́run ṣeun. Kí n fẹ́ lè ṣe kejì ara, mo dẹ̀ fi bí ọmọ yìí. Mo ní mo dẹ̀ live peaceful life. Mo ní so kí mi ì fẹ́ wàhálà pé ó ti ẹ̀ dá ta ti ẹ̀ ríra báyìí pé ó dàbọ̀ pé kó máa lọ, kí èmi náà máa bá tèmi lọ. Ló bá ní à, kí n jọ nítorí Elédùmarè. Òun ò tí ì níyàwó. Mo ní ẹ tí ì níyàwó, ẹ lọ fẹ́ ìyàwó. Ah, ó ní kí n jọ nítorí Ọlọ́run Elédùmarè pé kí n má sọ fún ẹ̀dá kan wípé AY ló ní ọmọ yìí. Ó ní kí n jẹ́ kóun ṣe bàbá fún ọmọ yìí, ká dẹ̀ bímọ mi. Ó ní èmi àtòun, ó ní à ní jọ lọlé mọ́. Mo ní ọ̀rọ̀ kọ́ á máa jọ lọlé kọ́ mọ́ ni. AY ti kún. Ìyá ẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé lọ́mọ ń ta. Ó ní à, ó ní kí n jọ. Ó ní tí àwọn cultists bá mọ̀ pé AY ló ní ọmọ yìí. Ó ní àwọn títí Ramon náà. Ó ní Ramon náà wà nínú cult. Ó ní wọ́n máa pa ọmọ yìí. Ó ní kí n jọ. Mo ní à, rárá, mi ò lè gbọ́ ọmọ bà fọ́sùn. Wípé àti pé mi ò tiẹ̀ fẹ́ fẹ́ mọ́. Pé gbogbo àwọn traces mi, gbogbo back mi, mo ò tiẹ̀ fẹ́ rántí ọ̀rọ̀ ẹ̀yìn mọ́. Mi ò fẹ́ rántí mọ́ o. Ó ní à, ó wá bẹ̀ mí, ó bẹ̀ mí gan. Ó ní kí n jọ, kí n má ṣe bẹ́ẹ̀. Kí n jẹ́ kó òun máa tọ́ ọmọ yìí, kó òun fọmọ yìí ṣe ọmọ òun. Mo ní à, ó ò ní fọmọ ọlọ́mọ ṣe ọmọ o. Ọlọ́run ó pèsè ọmọ tiẹ̀ fún ẹ. Ọmọ eléyìí o. Èmi àti pé kí ló sọ pé mo fẹ́ fẹ́? Èmi ò fẹ́ mọ̀. Ó bá bẹ̀ mí, ó bẹ̀ mí títí, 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 títí. Lẹ́yìn ìjọ yẹn mo lọlé, mo fún nọ́mbà mi, mo wá lọlé, ó máa pè mí, ó máa bẹ̀ mí. Nígbà mo jẹ́ rí pé à, ìwọ ẹ̀ bá mi lára mu, èmi àti ẹ̀, a jọ ń fẹ́ra wa padà. Ìyẹn ẹ̀gbọ́n Ramon, àwa jọ ń fẹ́ra wa padà. Ọ̀rọ̀ wa wọ̀, ọ̀rọ̀ wa ṣe gbogbo ẹ̀. Ó ní òun ò fẹ́ kí ká lọ sí ọ̀dọ̀ family òun rárá. Ó ní òun ṣáà ti lọ sanwó orí mi rí, òun ti ṣe gbogbo ẹ̀. Ìyàwó òun, ìyàwó mi sì ni òun, òun ò dẹ̀ jáwèé fún mi. Although a lọ sí registry o, but òun ò sọ pé òun ò fẹ́ mi mọ́, pé a kọra wá lẹ̀ bẹ́ẹ̀ náà ni. Pé so kí kò sí wàhálà ń bẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, èmi àti ẹ̀, a lọ ọ̀dọ̀ àwọn mummy mi. Ọjọ́ tí wọ́n kọ́ yọ sọ́dọ̀ àwọn mummy mi. Wọ́n ní, "Ẹ́, kí ni inú mummy mi dùn gan. Mummy mi ti ronú." Ah, wọ́n ní, "Ah, ó fẹ́ pa mí." Wọ́n hug mi, èmi, mo rí àwọn àbúrò mi, àwọn family wa wà níbẹ̀, gbogbo wa wà níbẹ̀. Wọ́n sọ pé, ah, èmi àti ẹ̀gbọ́n Ramon náà a jọ ń fẹ́ra wa nísìnyí o. Wípé time yẹn bla, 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 bla. Àmọ́ mi ò lè keep ọ̀rọ̀ fún mummy mi. Mo explain bó ṣe jẹ́ fún mummy mi àti daddy mi. Wọ́n dẹ̀ ní àwọn wà in support pé kí n má lọ gbé ọmọ fún ìyá Ayọ̀mídé o. Wípé ó dangerous fún un. Pé ara ìyá Ayọ̀mídé pé ó máa gbọ̀n, pé ọmọ ọmọ. Wọ́n ní but lọ́kàn àwọn, àwọn mọ̀ wípé Ayọ̀mídé ló lọmọ. Pé kí n fọmọ ẹ lẹ̀ fún ọkọ mi, ẹni tí mo fẹ́ fẹ́ yẹn, pé ká jọ kó máa ṣe bàbá fún àwọn ọmọ, ọmọ kó máa ṣe bàbá fún ọmọ yẹn lọ o. Mo dẹ̀ sọ fún ọmọ pé this is your daddy. Àti bẹ́ẹ̀ lọ. Ó ṣáà ṣe gbogbo ẹ̀, ẹ mọ̀ pé a ti ṣe ìgbéyàwó tẹ́tẹ́lẹ̀. So a kàn tún mú àwọn old memories bí bá ṣe fẹ́ra wa. A padà sí Abuja padà. A jọ ń gbé ìgbé ayé àlàáfíà. Kódà mo ti bí ọmọ mẹ́ta fún sí i. Ọkùnrin ni ọmọ tí mo bí fún AY o. Mo ti bí ọmọkùnrin mẹ́ta fún sí i. Ọkùnrin ọkùnrin làwọn ọmọ mi, mi tí ní obìnrin. Ṣé ẹ dẹ̀ wá rí, ilé wa dẹ̀ ń dùn, ilé wa ń dán mọ́rán. A rí traces Ramon mọ́ nínú ilé wa, a rí traces Ayọ̀ mọ́ nínú ilé wa. Kódà ọmọ tí ó jẹ́ ẹ lè mọ ọmọ Ayọ̀ nínú àwọn ọmọ tó wà nílé. Ọkọ mi wá gba kádàrá, ó wá gba kámú. Ó wá ní, ṣé mo mọ̀ pé ní ayé òun, òun máa sọ pé tó bá kú single mother láyé kó ń fẹ́ single mother, òun ìyá ní fẹ́ yàwó ni. Ó ní àìrí pé ọ̀tọ̀ ni èrò Ọlọ́run, ọ̀tọ̀ ni èrò èèyàn. Ìwọ tó bá ń wo fídíò yìí tó bá like, jọ̀ọ́ mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́ nítorí ọ̀rọ̀ studio tó wà nílẹ̀ yìí, ẹ dẹ̀ support mi. Ẹ support mi. Ẹ jọ̀ọ́ jọ̀ọ́. No amount is small. Tọ́rọ́kọ́bọ̀ owó ni. Ẹ ṣé. Ẹ̀yin tèmi, ẹ kú àjẹdùn ìtàn tí ẹ gbọ́ tán yìí. Tí ẹ bá kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ẹ comment. Tẹ́ ẹ bá kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ẹ comment. It's a true life story. It's not my story. True life story ni. Bye bye. Àtúmọ̀ tó gbé mi jáde. Ẹ tí mọ̀ nǹkan kan. A máa fún yín ní back to back. Pẹ̀rọ̀sọ́lá is coming on your screen, guys. Let's go. Oh, did I deserve gifts? Yeah, gift me.